Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video. Stay
À ń sọ àti kúrò lọ́rọ̀ tí wọ́n. Ẹ wò ó.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin ìyá wa, kéèyàn ní self esteem.
Ẹ dákun, ẹ advice àwọn obìnrin, ẹ dákun, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Ẹ jọ̀ọ́, tó lọ́n kẹ́ni self esteem. Kéèyàn ní pé bóyá ọkọ èèyàn fún yàn l'attention, bóyá kò rí iṣẹ́ déédéé, kò justify kéèyàn wá lọ máa condescend solo. Wọ́n ní nǹkan tí etí ò bá lè gbọ́, tójú ò gbọ́dọ̀, tójú ò lè rí, téèyàn ò proud of, why doing it? Tí n bá fẹ́ ṣe nǹkan yìí tí mo mọ̀ pé tó yẹ pé táwọn èèyàn bá gbọ́, ìtìjú ló máa bá dé, báwo ni mo fẹ́ ṣe? So ẹjọ́, ẹ̀yin obìnrin, ẹjọ́ tó lọ lọ́run, ẹ pọ́nra yín lé, ẹni àpọ́nlé lọ́lọ́run ṣe yín. Obìnrin wà emotionally vulnerable. Bẹ́ẹ̀mi náà ṣe wà yìí, àìmọye obìnrin tí máa, àìmọye àwọn èèyàn tí mò ń help tó yẹ pé kìíní bọ̀ mí ni wá sọ pé torí pé because of the little benefit tí mò ń ṣe fún wọn, because an average human being, most especially obìnrin, tóbìnrin bá wà vulnerable, he want that assistance to keep coming and she is ready to exchange anything
Help.
Exactly, just like what I said.
for that benefit.
Yeah, bẹ́ẹ̀ ni.
Ẹ bá náà sọ̀rọ̀ àwọn ọkọ
Ọkùnrin tó ọkùnrin tó rí ẹ̀ bá pé, tó dẹ̀ níbẹ̀rù Ọlọ́run, ló máa wò pé à, nǹkan tí mò ń ṣe yìí kò dáa, ẹni yìí wà vulnerable, mi ì gbọ́dọ̀ wà vulnerable pẹ̀lú ẹ̀. Ọkùnrin, a man has an ability to control sexual
Ability.
escapade. Obìnrin lè wà, mo lè máa advice obìnrin tó ní marital issue, ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí.
Bọ̀ yẹn ò ní kẹ́ ẹ lo advantages yẹn,
Kò ní pé kí n wá capitalize lórí, kò ní pé kí n wá capitalize lórí vulnerability ẹ̀, kí wọ́n máa ṣe nǹkan tí ò tọ́. Ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run, ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run. Nǹkan téèyàn bá lè ṣe, nǹkan téèyàn bá lè ṣe fún mi, nǹkan tí máa ń rò ní pé I'm a married man, mo níyàwó. Báwo nínú mi ṣe fẹ́ dùn tí n bá gbọ́ pé èèyàn kan ń báyàwó mi sùn? Wọ́n ní kéèyàn finá jó ra ẹ̀ kó tó fi jó ọmọ ẹlòmíì.
Ọkùnrin mi like.
Tó nǹkan tí mi lè gbà.
À ń bọ̀, Mr.
Ọtí bá rí mi ní ṣépè.
Ẹ à ń bọ̀, ẹ máa àwọn ọmọlẹ́wà, ẹ máa sọ̀rọ̀, ẹ máa sọ̀rọ̀ yín sí, ẹ máa jẹ́ kán land, ẹ máa sọ̀rọ̀ yín sí.
Èèyàn tó bá lè, ọkùnrin tó bá lè báyàwó ilé èèyàn sùn, ó lè pààyàn.
God bless you, sir.
Ọlọ́run dẹ̀ ló describe wọn bẹ́ẹ̀, ó wà nínú Bible tó ní èèyàn tó máa ń báyàwó níyàwó ṣe bí ìgbà téèyàn ń jẹran ara èèyàn ni, and that is vampire nìyẹn, that is cannibalism. Kódà kéèyàn kan wá wá síbi pé there is no big deal.
Ọlọ́run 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 ò ní palà. Ẹ má lọ sórí ọ̀rọ̀ títí wọn yẹn mọ́, ìgbàgbé pé ẹ má lọ sórí ọ̀rọ̀ wọn, ẹ kàn ẹ sọ̀rọ̀ tí yín bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ tí yín.
Even nǹkan ìgbà tí àwọn American rappers ní in the 90s tó ń bẹ̀rẹ̀ sí ní rap derogatory kìíní, tó ń tẹ̀ tó máa ń sponsor wọn kán lè reduce àwọn obìnrin, black women. Ó tó stage kan náà, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní change orientation wọn. We need to be proud of our women. We don't need to expose their weaknesses to the world, for their dignity and for our dignity too. So kéèyàn kan wá máa sọ pé tó lè yàn bá pé á wò pé àkíní yẹ ò dáa, nǹkan tí ò dáa kò dáa ló jẹ́ náà, and this man is even doing it without even remorse for his own life.
Yes, ó ṣe dọ́dọ̀ àbúrò ẹ̀, ó ṣe dọ́dọ̀ ìyàwó àbúrò ẹ̀, ìyàwó àbúrò ẹ̀. Ṣé àbúrò tí wọ́n lè báyàwó wọn sùn, kí ni wọ́n dùn kán ṣàdúrà fún?
Ẹ Máa yẹn gan ní, máa yẹn ní low self esteem.
Imagine.
Majority àwọn obìnrin yẹn náà dẹ̀ wọ́n ní low self esteem. Nǹkan táwọn èèyàn máa ń ṣe, nǹkan táwọn báwọn èèyàn ṣe máa ń wo àwọn.
Kò sẹ́ni tí nǹkan báyìí ò tí, kò sẹ́ni tí ò tí face temptation báyìí rí. Ṣé ìmọ̀ sọ pé mi ò tí èèyàn, mo ti lẹ́yìn tí mò ń fẹ́ sí pé mo mọ̀ pé ó lè ṣerú nǹkan bẹ́yẹn fún mi, bóyá ó fẹ́ record tí mo ti kárí pé yẹn fẹ́ máa record mi. I'm telling you, social media láwàá yìí, ṣó ti yẹn báyìí sìn? Àwọn ọmọdé pé yes, mo pé kí ni, kí ló ń ṣẹlẹ̀? Tẹ bá ń báyọ̀ sọ̀rọ̀ lórí fídíò, tẹ bá rí i pé ẹni yẹn ti lọ ń touch kankan, ẹni yẹn fẹ́ record yín ni, ẹ máa mọ̀. Àfi tó bá lọ number 6, ẹnìkan ló yà kù. Ẹ jọ.
Ẹ̀ńtẹ̀yàn kò tiẹ̀ wọ́ tẹ̀.
So ẹni tẹ́ bá ti trust, ẹ má ṣe video call, ẹ má ṣe video call pẹ̀lú èèyàn.
Bóyá ọkọ àti ìyàwó ẹ wà distance apart, Kẹ́ wá máa ní pé kẹ́ máa ṣe camera down, kò make sense rárá, not talk of a total stranger.
Ọkọ àtìyàwó mi ń ṣe, ọkùnrin mi ò lámùmọ́ra. Ọmọ issue kan ṣẹlẹ̀ ní UK tá a treat níbí náà. Ọkọ àtìyàwó tó ń jọ wà ní UK, tó ń dẹ̀ jọ ṣe kínní, ó wà lórí fóònù ọkọ, ó dẹ̀ lọlé. Ọkọ wá gbé girlfriend, ọkọ gbé girlfriend, ó fẹ́ bèbí yẹn lé nílé, ó dẹ̀ ní fídíò yìí lórí fóònù ẹ̀. Bọ̀bọ́ yìí dẹ̀ sùn, ó dẹ̀ sùn lọ. Àmọ́ bí bọ̀bọ́ bí girlfriend wí lè ṣe mú fídíò ìyàwó ẹ̀ lórí fóònù ẹ̀ àti nọ́mbà ìyàwó ẹ̀, ó dẹ̀ send sí ìyàwó ẹ̀ pé ṣe bọ́kọ ẹ̀ tó ń pọ́nlé náà lélẹ̀, torí pọ́n jà mí ìmọ̀ nǹkan tó dìjà àwọn bí ó béèrè owó kan lọ́wọ́ ẹ̀, bọ́ yìí ò fún lówó yẹn. Nǹkan tó tún marriage yẹn ká, àtúìtẹ̀ níbí náà, nǹkan tó tún marriage yẹn ká nìyẹn. Ìyàwó ní báwo ló ṣe careless débi pé èèyàn kan mú fídíò òun lórí fóònù ẹ̀? Ṣé mọ̀ kí ló burúkú jù bẹ́ẹ̀ kí n ṣe fídíò ọyàn mi, ẹ̀yà bẹ́ẹ̀ mi sọ́kọ mi? Is there any big deal there?
Èèyàn lè ṣe pẹ̀lú ọkọ
Pẹ̀lú ọkọ ẹ̀.
Kò worth pé kéèyàn record ẹ̀.
No, nígbà tí kinní yẹn ò tí ì worst báyìí, nígbà tí mò ń sọ yìí náà, kò tí ì worst báyìí gbà yẹn. Obìnrin yẹn, ó kàn ọkọ ẹ̀ bá jẹ́ nǹkan tó máa ń travel, ó kàn send ẹ̀ sí pé ọkọ máa ń ní lórí fóònù pé bí tóun bá
Tí ọkọ wà ní Nàìjíríà, tí ọkọ wà l'abroad, tíyàwó wà Nàìjíríà, máa ṣe camera down pẹ̀lú ọkọ.
Ṣe rí Mr. Ọlájídé, ẹ mọ̀ pé ẹ ti wà níbi tipẹ́, ẹ ti wà pẹ̀lú wa tipẹ́tipẹ́. Gbogbo yín, ṣe rí gbogbo yín lẹ ẹ mọ nǹkan táwọn máa ń ṣe lórí show ń bì. Tẹ bá ti ráwọn stranger tó bá ti wọlé wá, ẹ máa ti mọ̀ wọ́n. Tó ti yé báyìí, tó bá ti lè wọlé wá, àwọn àsáwọ̀ yẹn nìyẹn, máa ti mọ̀ wọ́n. Tó ti yé báyìí, èmi ò dẹ́ ń fẹ́ búyàn ẹ̀ pé mo ti pọ́n wọlé, mo ti fún wọn ní time tó, but we are here to learn.
Ṣé ẹ tiẹ̀ rí tẹ́ sọ ìṣe èmi ẹ̀kọ́ tí mo yẹ rí pé ẹ sọ pé àwọn èèyàn kan wọ́n tiẹ̀ ti ń ṣerú nǹkan báyẹn tẹ́lẹ̀, ó wá jẹ́ pé girlfriend ẹni yẹn ló tún wá lọ tap.
Girlfriend Èkó, Èkó ni.
Ṣé àmọ̀ pé ó jẹ́ ká mọ̀ pé kéèyàn má wulẹ̀ tiẹ̀ dédìí ẹ̀ nìyẹn.
Má dé díẹ̀, má ṣe fídíò bẹ́ẹ̀ ni bá aṣọ ọkọ ẹ.
Ó lè leak sí náà.
Láti send ara ẹ̀ sí ẹ.
Bẹ́ẹ̀ ni.
Láti kára ẹ wálẹ̀ tó tún wá ní girlfriend.
Kò tiẹ̀ nídìí, kò tiẹ̀ ẹ lè ṣe live, kò ní pé kọ́ṣẹ̀ máa record ẹ̀. Àìmọye ẹsẹ̀ tọkùnrin bá nídìí ẹ̀ pé kí ní ṣe bí X-rated film pọ̀ lóríṣiríṣi, site wà lóríṣiríṣi tó lè lọ.
Ìyàwó wọn náà fẹ́, ìyàwó wọn náà fẹ́.
Ṣe rí Mr. Ọlá, Mr. Ọlá, Mr. Ọlá, ẹ máa gbọ́, ẹjọ́ sà, ẹjọ́ sà, ẹjọ́ sà.
Fóònù safe rárá.
Ẹ jọ̀ọ́ sà.
Even gan, Wọ́n á kí àwọn.
Ẹ jọ̀ọ́. Ẹ má worry, ẹ má worry, ẹ má worry. Mo kí n tó block, mo máa padà block ẹ náà ni. Ṣe rí ẹ kí ó kì í ṣe ẹ máa gbọ́. No, ó kàn ẹ jẹ́ ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Any app náà lè hack central server wọn. Àmọ́ nǹkan tó ń ṣẹlẹ̀, wọ́n hack server bank, wọ́n ti hack server Facebook rí, wọ́n ti hack WhatsApp rí. Kò sẹ́ni app tó save permanently. So don't do it. Don't believe that there is a permanent.
Tí máa yìí náà, kọ́ ló fún rẹ̀ leak fídíò yìí náà, ibà nǹkan ló gbé jáde.
Ẹ má mà dáhùn. Wọ́n hack àwọn hacker odidi Canadian government website.
Wọ́n hack fóònù èèyàn
Wọ́n hack Canada Revenue. Wọ́n hack Canada Revenue.
Kò make sense rárá.
Ní Amẹ́ríkà,
Kò make sense rárá.
Ẹ má mà dáhùn.
Ẹ má jẹ ẹ má bá ah, you can never see a responsible man, a responsible and reliable man, kó wà nínú majority almost 100 níbí, kó dẹ̀ máa ṣe nonsense yìí. Ṣé ti gbọ́? We are not going to be silent for you. À ní dákẹ́ fún ẹ.
Rí topic yẹn náà wá sọ kí ló ń ṣe àwọn ọmọ ìtàn para wọn, kí ló ń ṣe topic yẹn náà come because we are mothers, we are fathers here. And if you tell stop anybody cut ọmọ kan lórí, we something that most platform talk
A tẹ̀ lè má sọ níbí bí, a lè má sọ níbí bí so nǹkan ló máa sọ yẹn fáwa.
You did not learn anything. Like what you are saying here is rubbish. You cannot, you may not learn.
Tẹ ẹ bá dórí fídíò, ẹ bá dórí fóònù ẹ, ẹ máa bá nude àwọn obìnrin ń bẹ̀. That man, ẹ máa bá nude àwọn obìnrin ń bẹ̀.
Mo jẹ́rìí sísá.
Ah, ẹ filẹ̀, ìyẹn máa fún, ìyẹn á fún ní size ẹ̀ ń sìn, ẹ má worry.
Síbí tí mo jẹ́rìí.
Ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ tiwa lọ, ẹ filẹ̀. Àwọn ò ní block ẹ, èsì ọ̀rọ̀ ẹ ó máa gbà ń bẹ̀.
Mo kí gbogbo àwọn tá à ń sọ̀rọ̀, ẹ ṣé gan ni for putting a sense to what we are discussing. Tí ẹ rí ìgbà tí mo tẹ èmi àtọkọ mi láti ẹjọ́ ń discuss, wọ́n sọ fún mi pé, "Ah, bàbá ìgbé dání gan." Mo ní bẹ́ẹ̀ wò rí ni. Ọkọ mi ní ìṣekúṣe gan wà lójú tiẹ̀ náà. Kí ló wò débi ọkọ ẹ̀? Ṣé tèmi ò tẹ́ ẹ lọ́rùn? Mo ní à ṣé máa jọ wò ó ní. Ṣé ẹ rí nǹkan tí ò dáa kò dáa rárá.
Ibo ni morals àwọn obìnrin wà? Mo rò pé àwọn obìnrin la jẹ́ ẹ̀dá tó ti jújù ni.
Yes, God bless you.
Nǹkan tó wá
Ẹ̀gbọ́n responsible man, ó ní I dey here for you, ó dey here for obìnrin òpònú tí mo bá.
Nínú gbogbo nǹkan tí ṣe rí nínú 400 video, 58 la ló sì ti release o.
Nonsense, useless
Nínú over 400 video, 58 ìlú ẹ̀ ló ti release o. Wọ́n ti release gbogbo ẹ̀ o.
Pé yẹ́ tó bí Ìdànrè o.
Ẹ jọ̀ọ́, bólẹ̀ tí wo 58 yẹn.
Ṣé wá rí pé nínú gbogbo àwọn fídíò tí ìbí àtọkọ mi ta jókòó ta wò yẹn, kò wá sí ìkan bẹ̀ tó ti lo condom?
Ẹ má pè lóyìnbó. Ah.
Ìdànrè jàgàbá.
Rọ́bà ìdáàbòbò, rọ́bà ìdáàbòbò.
Kò sí ìkan bẹ̀ tó ti lo rọ́bà ìdáàbòbò. Thank you. Ẹ wo àwọn obìnrin tó ní ìbásùn pẹ̀lú nínú wọn náà wá ní ọkọ, kọ́kọ́ náà wá ní boyfriend, kó ní girlfriend. Tí ẹni bí àìsàn ṣe ń tàn káàkiri.
Bẹ́ẹ̀ni.
Ètò jẹ́ single nù wọn tó ní boyfriend, boyfriend wọn náà tún máa ní another girlfriend síta.
Ẹ wo àwọn oní HIV, ẹ wo àwọn ní HIV lẹ́nu ijọ́ 3. Ẹ rí àwọn tó ẹ wo rate tó sọ pé kíní ẹ̀ tó ṣe lọ, ó ti ṣe lọ sókè báyìí, ó ṣe pọ̀ sí sìn báyìí.
Lélẹ́yìí o, imagine pé máa yẹn lọ ní àrùn kan lára.
Ó dẹ̀ máa ẹ wo yẹn tó ti wà infected, more than 400.
President wọn ní kọ́kọ́ check nìyẹn. But ẹ tún máa wo nǹkan o, ọmọ president, president daughter, ó lọ gbádùn tiẹ̀, ó wá ròyìn fọ́ọ̀rẹ́ ẹ̀, ọmọ mínísítà. Ọmọ mínísítà wá sọ fún màmá ẹ̀, ìyàwó mínísítà. Ìyàwó mínísítà gbẹ̀yìn lọ ṣe ń bẹ̀.
Ọ̀rọ̀ burúkú.
Ó wá come out lánàá, ó wá ń give public apology.
Ẹ dákun, ẹ jọ, ṣé ìlú yẹn gan, ìlú yẹn dà pé wọn ò lójú tí ìlú yẹn o.
Mummy Jocelyn, by the time tó máa
Ìyá wa gba kọ́nà lọ, kò tiẹ̀ jẹ́ kọ́ ọmọ tọ́rọ̀ yìí fún lọ, ìyá ló gba kọ́nà ló lọ gba tiẹ̀ ń bẹ̀.
Ẹ jẹ́ ká tap, ẹ jẹ́ ká tap, ẹ jẹ́ ká tap o, ẹ jẹ́ ká tap, ẹ má jẹ́ kán gbé wa lọ o.
Ti XDD náà, ti dídì yìí.
Oyin lọmọ.
Ojú wa máa bọ́ torí òun tiẹ̀ pẹ̀lú àwọn ọmọ kéékèèké lòun tiẹ̀.
Àtọkùnrin.
Àtọkùnrin sọkùnrin, obìnrin sóbìnrin.
Ẹ jọ, kó wá jẹ́ pọ́ ọmọ kéékèèké lọ́run tó ń ṣe fún náà.
Ẹ wo bí tí ìbàjẹ́ tó ti gba yìdè nínú àwùjọ wa.
Ẹ́?
Ah, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká kọ́ àwọn ọmọ wa.
Ṣe ẹ̀rí kí nìyẹn náà ó wà nílùú wa náà, ó wà nílùú wa o.
Báyìí náà, bóyá wọn ò kọ́ tó.
Wọ́n fún lábùjá mà. Àwọn sugar boy bá wọn fi ń gbalé, fi gba mọ́tò lọ́wọ́ àwọn ìyá láyé ni, àwọn ìyàwó mínísítà.
Ẹ máa gbọ́.
Ó ní former
For the gift for the host. Thank
Ó ní former military man kan, defence kìíní kí ló ó dà pé bóyá Yorùbá lórúkọ máa yẹn, ó dà pé àwọn Boko Haram ló pa, tó ní stripping pole.
Ẹ má dá yà máa sọ̀rọ̀ yẹn, ẹ má dárúkọ.
Tó ní stripping pole nínú ilé, a whole defence minister. Nǹkan tí gbogbo wọn ń ṣe nìyẹn because wọn ò ní nǹkan kan tó ń ṣe.
Àwọn young guys, sugar boys, wọ́n wà bẹ́ẹ̀. Fídíò yẹn, wọ́n á máa fi threatening àwọn màmá yẹn, tó bá ti fún mi ní mọ́tò, máa gbé síta, wọ́n á fún wọn mọ́tò.
Ẹ jẹ́ ń sọ ìkan fún yín. A ṣe ṣóò kan níbi bíi màmá yẹn, ẹ máa gbọ́ o, màmá yẹn nílé ní àjà, ọkọ wọn wà òkè, àwọn náà wà òkè. Wọ́n wá ń ṣe ọ̀rẹ́ wọn kan ló sọ fún wọn pé à kí ni ọ̀rẹ́ òun ó ṣáà rí boy boy tó ń service náà dání à tó bá ní ọ̀rẹ́ òun à ó mọrú ẹ̀ ní, tó bá ní àjà òun sí i, tó bá dẹ̀ já sí i, tó bá jáyà sí i, ìyá bá ṣàṣe ẹ̀kan yẹn bá ní ẹ́ à ọmọ yẹn ṣe kinní kan, ìyá ọjọ́ 250 jọ bàbá ṣáà máa fún lówó. Ìyá wa ń travel, bó fẹ́ travel lọ, ó fẹ́ lọ rajà, ó wá ní kó máa bọ̀ nílé wọn lẹ́kọ̀ọ́ tí wọ́n yẹn ó ṣàbá rajà, wọn ló bá ra gift gan, lódìdí box kan ló fi ra nǹkan wá. Tẹ́ bá gbọ́ sórí yẹn ló fi ra, ah, bọ̀bọ́ yẹn kú ni, ó fi ra gift fún bọ̀bọ́ yìí. Bí ìyá ṣe ń bọ̀, ìyá ti mọ̀ pé òun fẹ́ lo 3 days lẹ́kọ̀ọ́ nílé wọn lájà, ló bá fún, ó bá fóògùn sínú kinní fún bọ̀bọ́ yẹn kí bọ̀bọ́ yẹn lè ṣe dáadáa. Àṣé bọ̀bọ́ yẹn náà ti gbà lọ́wọ́ àwọn ọ̀rẹ́ ẹ̀ náà pé òun fẹ́ tẹ̀yà pa o, pé àwọn ọ̀rẹ́ ẹ̀ náà ti fún ní another oògùn míì náà.
Wọ́n bá jọ pọ̀.
Ìyá náà ló tiẹ̀ fún ní wàhálà bá dé.
Ẹjọ́, irú ẹjọ́ wo lẹ́nìyẹn fẹ́
Ibi tó gbà wá.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Ó bá ṣáà ó ṣe kíní kan, ló bá lóun fẹ́ lọ bathroom, ló bá bathroom ló lọ. Ẹ bá ṣáà a ṣe lórí bí àbá ṣe ẹ bathroom ló ti ń bọ̀ tó ti nọlẹ̀.
Jésù.
Tó ti yẹ yín, wọ́n ti lo overdose fún òun náà, ti lò táwọn ọ̀rẹ́ ẹ̀ ti fún, ìyá náà tún lò fún. Tó ti yẹ yín, bó ṣe di wàhálà, ló bá nọlẹ̀, ló bá di gbẹ̀yìn, bí ọmọ ṣe kú nìyẹn.
Olówó
Ẹ̀hẹ́n, ìyá yẹn wá mú, ó ṣáà mú, ó ṣáà dì í pé káṣírí má tún, ló bá wọ́n bá pack ẹ̀ sínú báàgì, ó bá pọ̀ ọmọ ọ̀dọ̀ ẹ̀, ló bá ní òun àti ẹ làwọn jọ ọmọ kìíní ìpa àwọn sílé mọ́ pa àwọn sóde o.
My God.
Tílẹ̀ bá ti ṣú, àwọn máa lọ gbé sọnù. Ẹ ṣe, thank you for the gift. Wọ́n bá gbé lọ, wọ́n ṣáà gbé lọ sí, wọ́n bá lọ sọnù, wọ́n ti sọnù tán. So wọ́n ṣe wá ń bọ̀, mọ́tò kan wá tanná sí wọn lọ́ọ̀kan, ó wá jẹ́ mọ́tò àwọn ọlọ́pàá. So ọ̀yẹ́ bá bá wọn ń bẹ̀, wọ́n bá ní à pé kí lẹ̀ ń ṣe? Mọ́tò yẹn ṣàbá wọn ń bẹ̀, wọ́n ṣe ń wọnú mọ́tò ń gbà yẹn. Wọ́n ní kí náà wá ṣe ń bí by this time? Wọ́n bá ní ẹ pé àwọn wá dalẹ̀ nù àbí nǹkan. Wọ́n ṣe àyẹ̀ mọ̀ ṣe mọ̀ pé kíní yẹn máa kọ́ wọn lẹ́nu. Ọ̀tọ̀ ní nǹkan tó ń bi ọmọ, ọ̀tọ̀ ní tó ọmọ ń sọ̀tọ̀ ní tíyàrá máa ní à sí nǹkan mú yín ni, kí lẹ̀ wá ṣe ń bí sẹ́? So báwọn yẹn ṣe láti máa wo gbogbo area yẹn káàkiri nìyẹn. Wọ́n ṣe rí nǹkan tán jù nù nìyẹn. Wọ́n ṣe lọ tú náà, bá bá òkú bọ̀bọ́ yẹn bẹ̀. Wọ́n ṣe gbé màmá nìyẹn tó ń gbé ọmọ ọmọ bá ní kán ṣòun dáadáa o, òun ò mọ anything nípa ẹ̀. Màmá ló ní káwọn sì ń wá sí ibi bí o. Nígbà tó ṣàgbé microphone sẹ́nu yìí pé kán ṣòun jẹ́jẹ́ báyìí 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 ni. So bí ìyá yẹn wà ní kirikiri nísìnyí báyìí, ọ̀rọ̀ LDCR lọ̀rọ̀ yìí náà. Bẹ́ẹ̀ ni, LDCR ni. So bẹ́ẹ̀ ni Ẹ̀hẹ̀n.
Manslaughter no máa charge ẹ̀ fún. But what about the disgrace? What about àwọn ọmọ ẹ̀?
Disgrace ọkọ ẹ lórúkọ náà, èèyàn ńlá lẹ́ńtà ń sọ yìí, èèyàn ńlá, torí pé ẹgbẹ́ mi ṣe, ọ̀rẹ́ mi ṣe.
Ọkọ sílẹ̀, àwọn ọmọ àgbàlagbà.
Ọmọ àgbàlagbà, grown ups, grown ups.
The only thing tí mo learn nínú kínní, number one, àwọn èèyàn ní bẹ̀rù Ọlọ́run mọ́.
Ẹ jẹ́ ká mute, ẹ jẹ́ ká mute ká lè gbọ́ ẹni tó ń sọ̀rọ̀.
While we are doing that, ẹ jọ̀ọ́, ẹ ká power tap, ẹ jọ̀ọ́.
Ẹ jẹ́ ká tap, ẹ jẹ́ ká tap papọ̀ ju gbogbo tó wà lókè yìí, ẹ jẹ́ ká tap.
Nǹkan kan tí mo ní mo learn ni pé, number one, àwọn èèyàn ò ní bẹ̀rù Ọlọ́run mọ́ láti fi ṣe nǹkan. First instance, tí ọkọ àti ìyàwó bá jọ ní issue nínú ilé, when it comes to sexual activities, it's something that can be easily discussed.
Ẹ ra, ẹ ra sà, ẹ ra sà, ẹ kalẹ̀. Yeah.
So meanwhile, doing all of these things, the areas tẹ́lẹ̀ jọ discuss ibi tó kálukú ti ń lag behind. Ọkọ tí inú ẹ̀ ò dùn nínú ilé, kò sí bó ṣe lè wù kó rí tó, ìyàwó ẹ̀ máa máa bínú ni. Ara ẹ̀ ò ní dìde sí i. Ìyàwó náà tí ọkọ ò tẹ́ lọ́rùn, tí ò bí wọ́n jọ ń sọ̀rọ̀ school fees àwọn ọmọ, kò rówó múlẹ̀, kò sígbà tí inú ẹ̀ máa dùn nínú ilé. And wọ́n pe kinní kan ní ṣìnà. Ṣìnà is not by pé èèyàn ń báyàn sùn káàkiri. Ṣe rí little attention téèyàn ń fún ẹlòmíín gbà mí, ṣìnà ni. Tó jẹ́ jẹ́ kó máa ń dùn jù is the fact that èmi àti yín jọ ń ṣe, ojú kejì ò gbọ́dọ̀ rí wa, adùn bẹ́ẹ̀ nìyẹn. Tẹ bá wo àwọn woman yìí dáadáa, gbogbo style tán fún máa yẹn, ẹlòmíì ò fún ọkọ ẹ̀ nulẹ̀ because wọ́n feel comfortable with that person. There is nothing like a máa tó lọlé, there is nothing like èní la ríra mọ́. Ṣáà tó yẹ pé bí a minute tó jọ ń spend papọ̀ kò ju bí 30 minutes lọ within a day compared to ọkọ tó jọ ń spend 24 hours together on the same bed. Ẹ wo bí aboyún, aláboyún ló bẹ̀rù Ọlọ́run jù nílé ayé tó bá wà nù oyún, because tó bá wà, ẹ̀rù máa bà á pé kò ń sọ̀kalẹ̀ láyọ̀.
Láyé. Ọlọ́run. Láyọ̀.
A lot of things ló máa wà, ó tún súnmọ́ Ọlọ́run gan ju normal person lọ tí máa yẹn dẹ̀ fi rí manipulate to that extent. So èmi rí kíní yẹn, inú ẹbí ló ti wọ́ wá. Mo bóbìnrin wí, mo bọ́kùnrin wí, kọ́lọ́ndé jọ kó yọ ẹ̀mí èṣù kúrò ní ọkàn wa dẹ́ social media náà.
Àmín o, àmín o.
Ẹ àwọn ìyá ayé àtijọ́ náà ń ṣe kunkun o, àmọ́ yóò máa lẹ́nu family. Ìgbà tí Abíọ́lá kú, ó ní àwọn ọmọ 100 and something plus. When he died, after DNA test láti declare property, àwọn ọmọ 58 náà wà legit.
Jésù, nínú one plus, nínú 100 plus.
Nínú 100 plus. Ẹ wá sọ fún mi, as rich as he was, ká ní pé social media láti ti wà láyé ìgbà yẹn, ṣé àṣírí ò ní tú?
Wàhálà wà o. Bẹ́ẹ̀ ni o.
Bọ́ ọlá pé kò sí ẹni tó ń record, kò sẹ́ni tó ń fi hàn, òun làṣírí ṣe bò. Gbogbo àwọn kíní tí ń ṣẹlẹ̀ tipẹ́, má kàn já ká tanra wa, kéèyàn lọ níbẹ̀rù Ọlọ́run ló kù.
Ó ti ṣẹlẹ̀ tipẹ́.
Kò sí there is no new way, there is no new thing.
Àtọkùnrin àtobìnrin.
Kò sẹ́ni tó ń ṣẹ̀ṣẹ̀ bí lénìí, ó ti pẹ́ ó ti ń ṣẹlẹ̀. Àwọn ìyá wa kan náà ṣe jù bẹ́ẹ̀ lọ nínú mọ̀lẹ́bí, tábúrò ọkọ tó yẹ pé ọmọ tó yẹ pé ọmọ márùn-ún gan, àbúrò ọkọ ló ní bí mẹ́rin bẹ́ẹ̀ because wọ́n jọ ń gbé ni.
Ló ní Allahu Akbar.
Àwọn cousin mi kan bára wọn sùn ẹsẹ̀ rí àwa táwa láti mùsùlùmí background, polygamous home. Nǹkan kan
Allahu Akbar.
Cousin bára wọn sùn, olúkálukú ń bára wọn ṣe, tẹ́nìkan dẹ̀ ní mọ̀ because they don't know. Àwọn nǹkan tó yẹ kán kọ́ wa láti kékeré to be self aware of who we are, to have high self esteem.
Tí wọn ò kọ́yàn. Ìyá ọmọ 65, ọmọ 30.
Gbogbo wọn ní low self-esteem.
Ah, ibi náà lásán ń sìn. Ìyá tó ìyá tó ìyá tí bọ̀bọ́ yẹn kú mọ́ lórí náà, 60 something ìyá yẹn, 61 years ni ìyá yẹn.
Torí ẹ̀ low self-esteem tí Imagine.
61 years ni.
Imagine. So bí life ṣe rí nìyẹn, moral, moral, moral ló pa gbogbo kìíní.
Wọ́n lẹ́kùn wá lẹ́kọ̀ọ́ ká ní discipline.
There is no new thing under the air. A má tara wa, kò sí nǹkan tuntun lábẹ́ ọ̀run àfi tá a bá ń tara wa lóko. The best ni kí olúkálukú kíyèsí ara ẹ̀. Ẹ jẹ́ ká ṣọ́wàwù láwùjọ, ẹ jẹ́ ká mẹ́ni tá a máa sọ̀rọ̀ fọ̀rọ̀ lọ. Ẹ wọ àǹtí ẹ̀, wọ́n sọ point máa nǹkan lẹ́ẹ̀kan lẹ́nu ẹ̀ dùn gan. Ẹ má yẹ kí n tàn yín, wọ́n ní tí ẹ tẹ́ wọ́n ní ọ̀rẹ́ wa ò fún wa lóúnjẹ jẹ, ẹ jọ, tí ọ̀tá wa bá gbóúnjẹ kalẹ̀ tọ̀rẹ́ wa ò bá ní ìyá jẹ o.
Bẹ́ẹ̀ ni ìyá jẹ́ lọ́mọdé jẹ́ ń jẹ ọ̀tá.
Alẹ́ òní jẹ́ ká rógùn pọ́njú o.
Àmín, àmín, àmín.
Kò sígbà téèyàn ò ní jóúnjẹ ọ̀tá gbàtọ́ rẹ̀ wọn bá gbóúnjẹ kaná. So at the end of the day, I don't really blame anybody. I just blame the society. Everybody ti ríra wọn ní ìrí pé kò sí big deal. Ẹ wo máa tó wọlé lẹ́ẹ̀kan náà tán ní kò sí big deal. Mi ò blame ẹnìyẹn náà. Environment ló fà á. Ṣé wọ́n mọ̀ ṣe bí òun náà ni?
Ah.
Ah, ó tọ́ ni. Ṣé wọ́n ṣe bí olúkálukú ni? Ibi tó ti bí olúkálukú náà wọ́n wà. Ẹ lè rí kí ọmọ tó bá yẹ pé Ọlọ́run péyàn lóòótọ́ pé ọmọ Ọlọ́run lẹ́ni yìí, ọmọ àáfà lélẹ́yìí o, ọmọ olùṣọ́ lélẹ́yìí o, kò lè wà níbi tí wọ́n ti ń ṣèṣekúṣe láéláé. Because wọ́n ní àwọn bẹ́ẹ̀ ṣe bàbá wò lára ọmọ látòrí ìran kìíní.
Ẹ máa là ìṣekúṣe náà fi bí wa.
No, pé ká máa pé no, pé nǹkan tó ń sọ ni pé kò ní nǹkan tí ṣe nǹkan burúkú lélẹ̀ tá à ń sọ yìí.
Bàbá tó pè fún pé daddy ẹ̀ ni òun, bàbá ẹ̀kọ́ nìyẹn. Kò mọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ṣebí kan tó fi hàn ló
Ẹlòmíì ọmọ àlè nílé tó dàgbà sí dé nílé ni ọmọ àlè.
Ìbáwo ló ṣe fẹ́ mọ̀?
Báwo ṣe fẹ́ mọ̀? Ṣé gbogbo wa lẹ gbogbo wa tá à ń wò yìí, ṣé gbogbo wa lẹ rò pé ọmọ ọkọ ni wá?
Ẹhẹ́n.
Oh.
So like, ẹ má yẹ ká really blame àwọn èèyàn lọ títí. Ìbí, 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 ìbí. Ọlọ́mọ ò lè dá pèlè ìyá ẹ̀ kó ṣaṣọ ró. Ìbí náà matter and society ò matter. Ẹ má yẹ kí n tàn, irú nǹkan tí màá yẹn ṣe kò lè mú jẹ bọ́ ní Nàìjíríà lọ far to that extent.
I'm telling you.
Àwọn ń ṣe Nàìjíríà sá.
Wọ́n ṣe.
Aláàtí mọ̀, ẹ jẹ́ kéèyàn kan yìí kan jẹ́ kí kan jáde kó wá mọ̀ bí eléyìí kó wá ní kó lọ scot free.
Àwọn ọmọ Nàìjíríà já
Níbo wọ́n lè lọ lẹ́, wọ́n lè lẹ́ lóko pa? Ẹ gbàgbé sọ fún yín, kí lẹ̀ ń sọ?
Àwọn ọmọ Nàìjíríà já ju bẹ́ẹ̀, wọ́n ò ní jẹ́ kó record, wọ́n ò ní jẹ́ kó record.
Àwọn tí àwọn madam tó wà lábùjá táwọn sugar boy wá fi fídíò fi threatening wọn kọ́ tó fi ń gbà nǹkan lọ́wọ́ wọn.
Àwọn Naija smart gbogbo yẹn lọ. Ẹ ṣe.
Ẹ àwọn òṣèré ní kán lọ, àwọn òṣèré ní kán lọ gbé jáde, wọ́n ṣe ní kán lọ gbé jáde kán máa ń pé àwọn.
Wọ́n máa send ẹ̀ sí àwọn màmá yẹn látọ̀ tó ti ṣe tán ni o.
Àníṣe ó yẹ káwọn ìyá yẹn sọ pé alẹ́ máa gbọ́, ó yẹ kán sọ pé àwọn òkè ẹ̀, àwọn òkè ẹ̀ kan lọ ṣó nǹkan tó yẹ kán sọ fún wọn nìyẹn.
Wọ́n send ẹ̀ sí wọn. Ẹ mọ̀ pé they are wife of powerful people. Àwọn náà hold position. Wọn ò ní fẹ́ kí irú disgrace yẹn bọ́ síta.
Nǹkan tá à ń sọ náà nìyẹn.
Wọ́n máa ń ṣe nǹkan táwọn boys yẹn ń fẹ́ fún wọn.
Nǹkan tá à ń sọ náà nìyẹn sẹ́.
Ṣèbí gbà kan náà sọ pé that's why bí Pọ́pọ́gìrì ṣe ń rówó ẹ̀ nìyẹn. Blackmailing all those big men's wife. Tó ń bá sún kákàkiri.
Imagine.
Àwa ti record ẹ̀, àwa jù sí wọn later ẹ̀ 130 million.
Ẹ jọ, ṣé àwọn ènìyàn mọ̀ gbà tán record ẹ̀ mà?
Àwọn yẹn ò mọ̀, but me.
God bless you. Ibi tá à ń lọ gangan gangan nìyẹn mà. Ibi tá à ń lọ gangan gangan gangan. That is the point. That is the point, ma.
Ti àwọn ti bíbọ̀ yìí sí, mo sọ, mo ní tẹ bá wo fídíò yẹn, because èmi ti wo 10 nínú ẹ̀, ìṣe náà dàbí actor and actress. They are participating fully, looking into the camera.
Wọ́n participate. Wọ́n contribute.
Ẹ ti lag behind o nínú 400, ẹ wo 10. Ah, kí lẹ ṣe ń ṣe rí?
Èmi gan wò ju 10 lọ
10 tí mo wò yẹn ti dá wàhálà lẹ́lẹ́ wa. Ẹ jẹ́ fi mọ́ 10.
Èmi gan wò ju 10 lọ.
10 yẹn ti dá wàhálà lẹ́lẹ́ wa. Ẹ jẹ́ fi mọ́ 10. Ẹ jẹ́ fi mọ́ 10.
So the nǹkan tẹ̀mí lẹ́nu bẹ́ẹ̀ wo moral moral play a lot of role pẹ̀lú gbogbo nǹkan tá à ń sọ yìí.
Torí mo tún lọ fi hàn daddy wa wípé
Moral value play a lot of role. See, I came from a
Ṣé ẹ rí, ṣé ẹ rí uncle, ẹjọ́, ṣé ẹ rí ẹjọ́, ẹ̀yin tẹ́ bá fẹ́ bá wa sọ̀rọ̀ ń bí, most of àwọn obìnrin kan á careless gan o.
Ah, Kí ló fa ẹ fẹ́ gba Oscar nídìí ẹ̀ ni?
Ẹjọ́.
Ṣé wọ́n fẹ́ gba Oscar nídìí ẹ̀ náà ṣe allow recording yẹn?
Ṣé yẹ yín báyìí? Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, àwọn obìnrin kan careless.
Yìí tó gbé wọn bẹ́ẹ̀ náà lobìnrin ṣe ni tó gbé wọn.
Àwọn ọkọ tó dẹ̀ fẹ́rù àwọn obìnrin, wọn ò mọrú obìnrin tó fẹ́ o. Because pé tá a bá sọ pé a fẹ́ gba àwọn èèyàn níyànjú, ká encourage àwọn ọkọ.
Ẹ ti gbọ́ Translator Àjíkẹ́.
Sá.
Bọ̀bọ̀ tó wà ní Dubai yẹn tó wà accuse ìyàwó ẹ̀, ṣe ti gbọ́ translator yẹn?
Ah, mi ò tí ì gbọ́ o.
Tó accuse ìyàwó ẹ̀, ìyàwó ẹ̀ náà wà nínú àwọn tí.
Ìyàwó ẹ̀ wà nínú wọn. Ìyàwó ní ọ̀rẹ́ ló sọ fóun bóyá òun wá gbàbẹ̀ lọ.
Ṣé mọ nǹkan tó Ẹ mọ nǹkan tó
Nǹkan tí ìyàwó ẹ̀ sọ nìyẹn. Ìyàwó wa ń ké kọ́kọ́, wọ́n ní crocodile tears ló wá ń sunkún, ló yọ̀gò lójú.
Ẹ mọ nǹkan tó dùn.
Nígbà tó ọkọ ẹ̀ fi fídíò ẹ̀ hàn báyìí ni ọkọ ẹ̀ fi fídíò ẹ̀ hàn báyìí.
Ẹ mo wò yẹn, mo wò yẹn.
Bọ̀bọ́ sọ fún ìyàwó ẹ̀ pé, ah, látijọ́ tí mo ti fẹ́ ẹ, ó sọ pé kí n gé ẹ jẹ létí.
Ah.
Ó ló wá sọ fún bọ̀bọ́ yẹn pé, "Bite my ear, bite my ear."
Ah, ah.
Egbe ẹ lọ, ẹ̀yin ọkùnrin náà, ẹ jọ̀ọ́, ẹ lọ kọ́ṣẹ́ lọ́dọ̀ bọ̀dá yẹn. Gbogbo yín náà, ẹ lọ kọ́ṣẹ́ lọ́dọ̀ bọ̀dá yẹn, kẹ́ múṣẹ́ lọ lé.
Ẹ jọ, kí ló dé tẹ̀yin ọkọ, ẹ máa gbọ́, ẹ jọ, ẹ jọ, ẹ jọ, ẹ jọ, one house, one house, kí ló dé tẹ̀yin ọkọ wa ìdádì wa tẹ̀yin ò kì í ṣe bẹ́yẹn fún wa?
Ẹ náà ẹ lọ kọ́ṣẹ́ ń bẹ̀.
Ẹ n tó fà á ni pé ṣẹ́rí, number one, ọkùnrin generally, bó ṣe yé mi sí o, kò ń ṣe gbogbo wa. Ṣẹ́rí, ọkùnrin generally, a wà vulnerable sí nǹkan tuntun.
Nǹkan tuntun báwo?
Yeah, ẹ ti ẹ ṣe rí bẹ́ẹ̀ ṣe wà báyìí nulẹ̀, bí mi àti ń ṣèjọ wà tí mo ṣe ń bá yín sọ̀rọ̀ ẹ̀, mo rí yín gẹ́gẹ́ bí ìyá. Ẹ ti get the point mi because of the age difference. Ó ti yé yín. So ẹ wá imagine pé mo fẹ́ ọmọ yín obìnrin, ẹ̀ ń rí mi bí son in law nínú ilé. Ọmọ yẹn ò wá hùwà dáadáa sí mi nínú ilé débi pé kò fi orí mi wú, débi pé màá feel connected pẹ̀lú ẹ̀. Àwọn obìnrin lè máa ń dára lẹ̀ nínú ilé, bí ìmọ̀ ṣe máa ṣe nínú ilé máa yàtọ̀. So tí má dé ta tí mò ń bá yín ṣàwàdà, tẹ́ ẹ̀ ń rí mi tí mò ń fẹ́ yín kẹ́, ọmọ yín lè dínkù ní à, ẹ wo ẹni tẹ́ ń bá ṣeré yìí, bẹ́ẹ̀ kọ́ ló ṣe máa ń ṣe fún mi nínú ilé o. Kí ló dé fà á? Ọlápọ̀ ni mò ń bá gbé, òun la jọ ń ṣe everyday. Ẹ̀yin ẹ̀ kọ̀ọ̀kan máa wá sọ́dọ̀ yín, so definitely máa túra ká bọ́rọ̀ ṣìnà ṣe rí.
Ìbọn àwọn obìnrin náà láàkì ẹni tó ẹ kò ní ìdíkẹ́ ẹ̀ ń yọ, ẹ bá wa yọ ṣe, ẹ má ṣàánú wa. A ní
Hello ma.
Ṣé bó làwọn obìnrin sọ fún yín báyìí?
Pé bóyá èèyàn yìí ò wà attracted to ọkọ ẹ̀ mọ́.
Ẹ̀hẹ́, wọ́n láwọn disagree o, àwọn obìnrin láwọn ò gbọ́.
Talk about to enhance it, because àwọn obìnrin, especially tá a bá ti bímọ, everything is ọmọ mi o, ọmọ mi o, ọmọ mi o, ọmọ mi o. We may forget ourselves and even forget our partner. But something that we can sit down and talk about ni to enhance it.
That's it.
God bless
Ẹ tún lè ra àwọn red laundry, àwọn red lingerie yẹn wá sílé. Mo fẹ́ kó wọ̀ fún mi lálẹ́ yìí.
Èmi àtọkọ mi máa ń sọmọ lọ́sọ̀rọ̀ tá a máa lọ gbòtẹ́ lọ.
Obìnrin máa wà lọ́tà
Ẹ̀yin tí ó bá wù ní tó bá
Èèyàn máa enhance ẹ̀ ní.
Wọ́n máa enhance ọmọ ẹ̀. Kó jẹ́ kí kó jẹ́ kó ba life òun jẹ́.
Yeah, you enhance it. Torí ibi tó ti ké yẹn yẹn. Ẹ máa rí ní ìlú
Ẹ̀yin ọkùnrin tí ẹ bá ti dá máa bẹ àwọn obìnrin pé ká dáríjì yìí. Ṣé àwọn ọkọ yẹn máa forgive ìyàwó wọn ṣá?
Ìmí máa forgive o, ìmí máa forgive.
Ah, èyí tó bá kò ní forget.
Yìí dẹ̀ máa yarí.
Ẹ má yẹ ká tọra wa.
Ṣe rí, ẹ jẹ́ kí n sọ, ṣe rí ọkọ, ẹ máa gbọ́, ṣe ráyè ìgbà kan, ayé gbogbo obìnrin ti lẹ́ẹ̀nì ní ìsáyé ìgbà kan náà máa ń ṣe obìnrin rẹ́jẹ́rẹ́jẹ́. Ẹ ìyàwó mi ní ẹlẹ́ẹ̀kan lọ́sẹ̀ kan ni gbogbo yẹn mọ́ ń sìn. Ẹjọ́ tó yọ lọ tó bá yẹ pé àwọn ọkọ tí wọ́n bá ti wọ́n ti fún wọn ní nǹkan tán fẹ́ nulẹ̀, ẹ dákun, wọ́n máa tó lọ fún wọn ta.
Excuse me.
Ah, ọkùnrin mi àtúntò.
Kí ló dé kí ló dé tóbìnrin náà, kí ló dé táwọn obìnrin náà gbà mí tí wọn kì í béèrè fún nǹkan bẹ́ẹ̀?
Wọ́n ti drop yín. Ah, mi mọ̀.
Kí ló dé
Ta nìyẹn?
Wọ́n ti gbé yín wọlé.
tọ́pọ̀lọpọ̀ obìnrin náà gbà mí wọn kì í béèrè fún?
Kí lẹ ń sà? Ẹ sọ̀rọ̀ sókè.
Àwọn obìnrin míì náà sẹ̀, wọn kì í béèrè fún.
Ṣé wọ́n béèrè fún pé bóyá ẹni obìnrin mi àtàrò ó ti ṣẹ́ṣẹ́, ó ti rẹ̀? Ẹ understand? Ó lè má lè béèrè fún ẹlòmíì dẹ̀rẹ̀.
Ẹ mọ̀ pé gbà àwa náà lè máa àwa náà, ẹ máa gbọ́, àwa náà lè máa fojú pé ó ti rẹ̀, ó ti rẹ̀, ká má fún wàhálà ṣe.
Ẹni sùúrù sà. Ẹni sùúrù, ẹ jẹ́ kí n parí ọ̀rọ̀ mi. Ẹ jẹ́ kí wọ́n á parí ọ̀rọ̀ mi. Ṣé wàá rí obìnrin yìí, ó lè máa wò ó pé tóun bá béèrè, kí lọkùnrin máa máa rò. Ìyẹn làwọn obìnrin Áfíríkà especially, bó ṣe ti kọ́ wa láti lé, ó máa affect bed wa. Wọ́n àwọn òbí wa ṣe ti kọ́ wa wá, ó máa affect
Ìmọ̀ nǹkan tó ń drop ẹ̀yìn tí mò ń gbé wọlé o, mi ò rí yín gbé wọlé o.
Ó láwọn kọ̀ọ̀kan tó máa wò ẹ́ bákan pé a ó béèrè. Anáwọ́ kan míì, bó ṣe máa react sí nǹkan tó béèrè yẹn, ìmí àtún ẹ̀wò gba ìwọ náà ti bẹ̀rẹ̀, wọ́n ti ń kọ́ ẹ níṣẹ́, obìnrin yà kó padà síṣẹ́ o.
Ẹlòmíì, wọ́n ti wà on the motion gangan tó ń ṣe gbogbo nǹkan yẹn lọ, tíyàwó wa ń yọ skill oríṣiríṣi. Ọkọ á bẹ̀rẹ̀ sí ní rorò kúrò gbà wá ń bí kí ló ń ṣẹlẹ̀.
Ọ̀rẹ́ mi.
Ibo ló ti rí gbogbo eléyìí?
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ torí àwọn èèyàn pọ̀ ń sálẹ̀. Ẹ máa gbọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, àwọn èèyàn pọ̀ ń sálẹ̀. A máa bẹ̀ tí Juklin bá ti sọ̀rọ̀ wọn tán, a máa bẹ̀rẹ̀ látọ̀dọ̀ responsible látòkè yẹn. Ẹ jọ̀ọ́, ó yá.
Yeah. So irú yẹn, mo sọ ní platform because pé how do we bring this kind of discussion to our bedroom pẹ̀lú ọkọ wa? Because obìnrin náà fẹ́ ó ti rẹ̀. Ẹ máa róbìnrin míì, tọkọ bá ní ó yá, tó worry ẹ̀ worry ẹ̀, á wá dùbúlẹ̀ síbẹ̀, àwòrán àdàbí ṣe nǹkan tó fẹ́ ṣe. Ó máa ń bí ọkùnrin nínú, but they will still do it, but it's not good. Ẹ kéèyàn wá pé obìnrin yẹn nígbà tẹ́ ẹ̀ tí ẹ̀ fẹ́ ṣe nǹkan kan rárá, kí ló ń ṣẹlẹ̀? Ó ń lack ní area, yóò dẹ̀ ń dùn mí. Ìyàwó náà lè ní nǹkan tó fẹ́ sọ. Ìyàwó náà lè ní, "Okay, let's be trying things." And another thing, nǹkan kan wà ní àwọn African people tó ti dá abẹ́ fún, tó yẹ pé they don't want this thing, they don't enjoy it. How what they do is for the partner. Tí partner wọn bá bí wọn gan pé ṣóun gbádùn ẹ̀, wọ́n á tún máa purọ́ àwọn gbádùn ẹ̀, wọ́n ò gbádùn ẹ̀ o. But in order for that partner not to see them in another way, wọ́n á máa purọ́, wọ́n á máa dún, wọ́n á máa ṣe gbogbo ẹ̀. No, ẹ jẹ́ káwọn obìnrin náà sọ tòótọ́, ká sọ nǹkan tá a fẹ́. Ẹlòmíì tó sọ pé ẹ bóyá ọkọ ẹ̀ ò ṣe dáadáa nílé ẹ̀ ẹ̀ ń sẹ̀.
Ẹ sọ̀rọ̀ jáde, kò dùn. Ẹjọ́ ẹ sọ jáde.
Exactly, kò dùn, ẹ sọ. Ah, irọ́ o, ẹ mọ̀ téèyàn bá tún sọ kò dùn, ó máa ń affect ego ọkùnrin bákan. So èèyàn tún lè sọ pé, "Ah, mi ìgbádùn ẹ dáadáa." Ẹ mọ gbogbo irú àwọn tún yẹn. Again, irú èwo la máa ń ṣe gangan mostly àwọn ará Áfíríkà? Ẹlòmíì máa dodi tán, máa fi ṣe tán ni. Ṣe rí àwọn ọ̀rọ̀ dọ̀tí kan wà tó yẹ pé tẹ bá ń sọ fúnra yín, orí máa jí, aya ara máa ṣi ara yá. Kéèyàn máa sọ.
Ẹ gbé wa débẹ̀, ẹ gbé wa débẹ̀.
Ah, òótọ́ ni. Kéèyàn máa sọ tó yẹ pé téèyàn bá sọ báyìí, ó máa dàbí ṣe ló ń finger brain èèyàn, téèyàn feel lọ́wọ́ èèyàn yẹn ní brain èèyàn, máa ṣe reaction ṣe.
Wọ́n ní good ringtones.
Another thing ni pé tẹ bá ti mọ̀ pé ọkọ èèyàn ò strong tó pé, ah, tó bá ti fà á fà á o, 15 minutes ó ti ṣe tán, then ẹ má tètè wọlé, ẹ kọ́kọ́ bá èèyàn yẹn ṣeré náà, kọ́kọ́kọ́ bá ṣeré bíi 30 minutes kí gbogbo abẹ́ ti di odò ògùn pa. Ẹ̀hẹ́n, kọkùnrin yẹn náà wá wọlé. Ṣé mọ̀ pé yẹn àwọn méjèèjì wọ́n jọ gbádùn. But most táwọn ará Áfíríkà máa ń ṣe, àwọn bàbá ló ń gbádùn. Obìnrin mi kàn fẹ́ kó ṣe tiẹ̀, kó get out. But tó bá wá ń gbọ́rọ̀ yìí, ẹ àwọn obìnrin àbàjẹ́ nǹkan kan tá a bá wà within ourselves, tó ní kálukú bá ń sọ̀rọ̀ ara ilé ẹ̀, ah, bàbá kẹsẹ̀ mi sókè, bàbá ẹni tí ó kẹsẹ̀ sókè lè máa fantasize. Ẹ máa gbọ́ irú nǹkan tá a máa sọ: ṣe ti ṣe oníṣáwárì, ṣe ti ṣe kitchen table rí, ṣe ti ṣe freezer table rí? Mo ti bèèyàn kan pé ṣọ́ọ̀ṣì orí freezer kitchen rí nọ́mbà làwọn ò ní jẹun nílé mi mọ́ torí mo sọ bẹ́ẹ̀.
Ah.
Mo láti tún máa yí fún ọ nígbà ṣe
Àwùsù bí láì.
Culture wọ́n ti wọn náà kọ̀ culture ni.
Exactly. Ṣé àwọn freezer lọ ṣe ni?
Culture yẹn ó ti fi àwọn obìnrin, ó ti fi wá pamọ́ àwọn nǹkan míì. Mo máa ń sọ pé àwọn òbí wa wọ́n sọ fún wa pé bó ṣe bó ṣe máa ń ṣe ọ̀rọ̀ lélẹ́lẹ́ o.
Wọ́n á lè sọ torí bó ṣe kọ́ wa láti lé wá.
Àwọn òbí wa gan ò kọ́ wa
Àwọn ọmọ ayé jọ̀hún.
Ká lọ sóúnjẹ, ká lọ gbọ́mọ.
Tẹ́ bá ti ní kọ́mọ yín obìnrin lọ sí ó lọ sí ọkọ.
Báyìí bẹ́ẹ̀ àwọn East Africa ní East Africa bíi Tanzania, Kenya, Uganda, gbogbo wọn.
Tó yẹ ká ti máa ṣàparọ́ rẹ̀.
Tí ọmọ bá ti tó lé ọkọ lọ, ó níbi tán máa mú lọ, tán ti máa lọ kọ ní gbogbo nǹkan bẹ́ẹ̀, tán máa fún inú ẹ̀ báyìí, tán máa kọ bó ṣe jẹ́ pé ọkọ ẹ̀ máa wá ṣáà ni wọ́n máa lọ kọ́ ọmọ yẹn fún bí oṣù 2 kó tó dọjọ́ ìyàwó.
Gbogbo nǹkan tó máa mú.
Àní bọ̀tà bá ń gbọ́ pọ́ńdùn bì kan, etí wa máa nà láti fẹ́ lọ ṣe ń bẹ̀ ọ́ láti fẹ́ lọ síbẹ̀. Ni mo yẹ lọ jẹ́ ká máa sọ̀rọ̀, káà náà máa enhance bedroom wa.
Mummy Jokin, àwọn ẹkútẹ́rẹ́ gírì tá a sọ, àwọn obìnrin wọn tá a sọ, wọ́n máa ń gbé tùràrí sábẹ́.
Ọlọ́run tó máa, ah, ok, ẹ ní sùúrù. Lánàá mo kàn fẹ́ ọ̀rọ̀ tèmi lélẹ́yìí.
Ó yá, ẹ round up, ó yá, ẹ round up.
Nígbà tí gbogbo àwọn fídíò àwọn máàlù yẹn.
Ẹ power tap, ẹ jẹ́ ká tap, ẹ jẹ́ ká tap o.
Ọ̀dà yìí náà lè máa ṣe adúrú nǹkan báyìí ká wá fojú kéré wọn, expertise ni wọn náà. Mo wá fi hàn bàbá wa ń pé sẹ́ẹ̀rì ṣe the next thing tí bàbá kọ́kọ́ sọ ni, mo rò pé orí ẹ̀ ò pé, owó ni mò ń wá bí mo ṣe wà yìí, owó ni mò ń. Bàtẹ́ bá ń wọ́wọ́, ẹ máa wọ́n tiwa náà àwọn náà ń bẹ̀ yìí.
Ẹ mọ wálé yìí náà, ẹ wálé yìí náà mọ́.
Àwọn màdámù tán lọ rẹ̀, ẹ wọ́n rú tún tí ọkùn yìí ń pa náà bá kúrò ní Pálọ̀ fún mi. Mo padà lọ bẹ̀ wọ́n ní o, ẹ má bínú, ẹ má bínú.
Irọ́ náà ń pa, irọ́ wọ́n fẹ́ wọ́n kàn wọ́n kàn wọ́n fò wọ́n fi wọ́n fò gbójú wọlé ni, irọ́ náà ń pa.
Yá mami, ní èjì ẹ, nǹkan tó bẹ̀rẹ̀ níbi tẹ́gbẹ́ àwọn ti kọ́ police station, ẹgbẹ́ àwọn ti kọ́ bẹ̀rẹ̀ kí la sọ tó kọ orí mi ò pé lọ́hùn lọ́hùn. Kẹgbẹ́ yìí ti wá kọ́ police station, ẹgbẹ́ àwọn ti kọ́ police station, ẹgbẹ́ àwọn ti kọ́ gas station, ẹgbẹ́ àwọn ti kọ́ kìnnìkan station. Ah, owó làwọn wá.
Ṣá àwọn àyọ̀ kínní kú ònu ọ̀rọ̀ wa ní báyìí.
Owó làwọn wá ń tà wọ́n o, àwọn ò wá kíní. Ipe tí mo fi ń wá kíní ní èjì yìí, wọ́n lórí mi ò pé ni. Nǹkan tó sọ lánàá nìyẹn.
Oh my God.
Mi dẹ̀ ya kó fídíò yẹn pamọ́, mi ya fi hàn wọ́n mọ́. Ìyẹn làbọ̀ mi o.
Ọlọ́run ẹ ṣàjọ kí ọlọ́run má jẹ́ pa wá ń bì, kò sí wàhálà.
Wọ́n fẹ́ kọ́ police station.
Irọ́ náà ń pa, ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Wọ́n ti mọ bí tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀ lọ, ṣùgbọ́n wọn lè sì fún dáhùn ní ìdáhùn fọ́rọ̀ tẹ̀sán yẹn náà ṣe sọ pé náà ṣe dá sí rọ́ọ̀fù.
Wọ́n dà sí rọ́ọ̀fù, mo bẹ̀bẹ̀ ní o.
Àjíkẹ́ ń dúpẹ́, kálẹ̀ o.
Ó jàre mọ̀mọ́, ẹ kalẹ́.
Ah, ń bọ̀lẹ̀ tí rí mọ̀mọ́, mọ̀mọ́ wò nìyẹn?
Dá sọ̀rọ̀ bọ́bà sọ̀rọ̀ rẹ wọ́n ló mọ̀. Ó dà sí 616, ó dà baby baby sọ̀rọ̀ ńgbà náà.
Olórí màmá.
Àwọn wa mọ éjì yín máa tàn wá.
Mami D, my beautiful sister, ẹ kálẹ̀ gbogbo lé o, ẹ kú jọ́ mẹ́ta.
Ó jẹ́ ọjọ́ kan pẹ̀lú.
Ẹ kú àìrí ni àìbéèrè ẹni.
Ẹ̀yin lẹ̀ wà nù ilé.
Dúpẹ́ bẹ́ẹ̀ kúkúrú ìwà ìbéèrè.
Ojoojúmọ́ làwọn ń wálé ń bí ìgbà tó bàbá rí kó yọjú òkú afárá ń rí ọ ṣé mi rí ẹ. Àṣà ń rí à ń rí ẹ lórí kíní ìwọ ló wọlé wá.
Òkè ọ̀hún ni ò jẹ́ ká rí ti bí. Ìjọ́ tí mo wọlé, mo ti hanrun lọ kẹ́rin bó ṣe rẹ̀ mí tì.
It is well.
Ó rẹ̀ mí bí ẹni tó jẹ́ pé wọ́n lù mí kúkú ni.
Akú máa kéré òkú.
Ẹ sá ẹ sá ra ẹ.
Tí mo hanrun lórí kíní. Alájà ló sọ fún mi pé ẹ wò ẹ hanrun
Ó ti sùn lọ ká tó jẹ́ ẹlẹ́mu ní olórí ti sùn lọ.
Kí ni topic ẹ jọ?
Ò wọlé ṣe lè báyìí sìn. Níbo la ti wá fẹ́ bẹ̀rẹ̀ báyìí?
Ibi tẹ́ bá ti rí ni kẹ́ ti
Kò sẹ́ni fẹ́ bẹ̀rẹ̀ o, ọ̀rọ̀ fídíò tó tẹ́ ìwé tá a ti fẹ́ bẹ̀rẹ̀ o. Ẹ jẹ́ kẹ́nìkan sọ̀rọ̀, ẹ jẹ́ kẹ́nìkan sọ̀rọ̀ kẹ́ wá dá sí i. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Good evening, ma.
Ẹ jẹ́ kí responsible sọ̀rọ̀, ẹ jọ̀ọ́ sà. Ẹ má bínú látẹ̀ nǹkan. Daddy, ẹ bá wa sọ̀rọ̀, ẹ jọ̀ọ́. Responsible, ṣé ẹ wà ń bẹ́ẹ̀?
Mummy Ayọ̀kúnmi, thank you. Thank you.
Ok, wọ́n ní ká máa bá ètò lọ. Ok, ẹ ọ mò ń bọ̀ o. Ẹ all for money, ṣé wà ń bẹ́ẹ̀? All for money, ṣé wà ń bẹ́ẹ̀? Gbogbo àwọn tí ò bá ti sí bẹ́ẹ̀ yẹn, ẹ jẹ́ kí n rọra gbé wọn kó. Ẹ Abọ́sẹ̀dé nǹkan, ṣé wà ń bẹ́ẹ̀? Abọ́sẹ̀dé, ṣé wà ń bẹ́ẹ̀?
Mo wà ń bí
Ó yá, ó yá, ó yá, ó yá, ẹ bá wa ẹ sọ̀rọ̀. Àwọn èèyàn pọ̀ sálẹ̀ gan. Ṣé ẹ ní nǹkan níta ẹ fi kún nǹkan tá a ti sọ?
Gbogbo ìtẹ̀ ti sọ lẹ́yìn náà, ọ̀rọ̀ gidi ni, ọ̀rọ̀ tó bùyẹ̀rì ni. Nǹkan tẹ́mi kàn.
Kí lẹ́ ẹ bá wa advice àwọn obìnrin, ẹ bá wa advice àwọn ọkùnrin náà.
Yes, nǹkan tí mo fẹ́ sọ nípa àwọn obìnrin ni pé ní dispensation tá a wà yìí, olúkàlùkù gbọ́dọ̀ ṣàìhá ẹ̀ ni. Kò sọ̀rọ̀ pé bóyá ọkùnrin àti obìnrin wà nílé, a fẹ́ ṣe fídíò ara wa. Even gan kó má tiẹ̀ jẹ́ nílé gan, kó jẹ́ pé bóyá ẹ wà in distance síra yín, kí ẹ̀kan máa sọ pé jẹ́ kí n wo ọyàn ẹ àbí jẹ́ kí n wo kinní kan jẹ́, èèyàn ò gbọ́dọ̀ gba irú nǹkan bẹ́ẹ̀ láàyò, torí irú nǹkan báyìí náà dẹ̀ ni. At least it's somebody that is responsible, a lady or a woman that is responsible shouldn't allow such thing to happen because mọ ibi tí ọ̀rọ̀ ti lè gbẹ́yìn yọ. Ọlọ́run ò ní dójú tì wá, so káà náà má dojú tì ara wa. Bó dẹ̀ ṣe wà ní kìjì náà ló wà ní gbàǹjà. Ọkùnrin náà tó ń tọ́ máa ní kó mo lọ́rẹ̀ẹ́ kan tí wọ́n irú ẹ̀ ṣẹlẹ̀ sí, àwọn ọmọ burúkú yẹn tó máa ń wọ nǹkan sára bíi obìnrin ní òhò lórí social media báyìí náà ni ló bá Ló ṣe náà ṣe bí ó ṣàtòsí ẹni àṣọkùnrin ni, kì í ṣe obìnrin o. Ó dẹ̀ wọ nǹkan sára bí ó bá ní kó ṣe fídíò pẹ̀lú òun, ìyẹn náà bá ṣe fídíò, ló bá lọ gbé fídíò ibi tọkùnrin tí obìnrin ti wà ní òhò tó ti ń ṣe kiri bẹ́ẹ̀ ni òun ló wà ń bẹ̀. Ó bá ní kó ọkùnrin yẹn ń kọ́ kó bọ́ra sí òun pé òun fẹ́ wo gbòòlà zẹ̀, òun fẹ́ kiss gbòòlà ẹ̀ kankan bẹ́ẹ̀ yẹn. Bí yẹn máa ṣe gọ́mà nìyẹn.
Oh my God.
Ló ó kàn fídíò ẹ̀ ní rárá kí yẹn tó mọ̀ kan tó fídíò ẹ̀ complete pẹ̀lú ojú kankan bẹ́ẹ̀.
tó fojú sí Tó fojú sí.
Ìjọ kejì báyìí, ó kàn jù sí lórí WhatsApp ẹ̀ ní gbàgà lónìí ẹ ó gbọ́dọ̀ fóun tó tí ò bá fẹ́ kí fídíò yẹn kó go viral, pé ó gbọ́dọ̀ fóun ní $1,000 kankan bẹ́ẹ̀ yẹn. But èmi wá láìkọ̀rẹ́ mi yẹn, ọmọ ìgboro ni.
Chai, àgbóyún mọ́ o, all for money.
Wọ́n ṣàjọ fa ìyẹn sọ fún pé tóun bá rí òun ti rí nọ́mbà ẹ̀, òun dẹ̀ ti ọmọ Kútọ́nù lẹni tó ń ṣe kínní yìí, nọ́mbà Kútọ́nù ni o.
Ló lò.
Ó ní ìlú òyìnbó lòun wà o, ṣùgbọ́n ní bó ṣe rí òun yẹn, wàá rí pé òun ní connection tí wọ́n bá bí yàrá ìyá ẹ̀dá kan jẹ́ kó rí kinní yẹn lórí social media, pé wọ́n máa fi family ẹ̀ pìtàn nìkan. Wọ́n ṣàjọ lérí síra wọn. Bọ̀bọ́ yẹn bóyá ẹ̀rù bá lóòótọ́ tí ò Kò lè jù sórí social media bí yẹn ṣe halẹ̀ mọ́.
tí ò fi post ẹ̀.
So ṣùgbọ́n ó sọ létí mi, mo wò ah,
Ẹ̀yin náà kẹ́kọ̀ọ́ ń bẹ̀.
Wọ́n á ń bèèrè lọ́wọ́ ẹ̀ pé kí ni wọ́n gan wá débi pé obìnrin gbèrè kan ìyẹn sísọ ìyẹn ṣe ìyẹn wá fi gbogbo kinní yẹn hàn bá bó pákéjì yẹn, ó fi hàn pé ọkùnrin lòun, wo nǹkan tó ń ṣe, nǹkan tó ń ṣe, nǹkan tó ń ṣe lè ló sọ fún mi. Ó fi fídíò yẹn hàn mí, fídíò tiẹ̀ kan tó sẹ́yìn sí, ó fi hàn mí. Mo ní, ah, tíyàwó ẹ bá rí eléyìí ó ti. But thank God pé ẹni tó nígboyà ni. If not, wọn bá ti wọ́n á ti fẹ́.
Wọ́n á ti fẹ́ rè jẹ pa.
Ilé lẹ́nu ẹ̀.
Ẹ ti rí bẹ́ẹ̀ yẹn, ẹ ti rí nǹkan tá à ń sọ báyìí sìn.
Ṣé you understand? So èmi ò mọ tí bá ṣe máa wà carried away tó tí nǹkan máa ń ṣe fídíò fún mi, ẹ mo fẹ́ wo kinní kan, ẹ mo fẹ́, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká kíyèsára. No matter how the person might be to you, even gan ọkọ èèyàn gan ó lè ṣe tó jẹ́ pé bí àtẹ bá jà wàá ti rẹ́ni tó ọkọ tó ṣerú ẹ̀ fún yàwó.
Yà ẹ máa wà lórí fídíò kan, wọ́n máa screen record yín.
Wọ́n máa sun record sẹ́ẹ̀, wọ́n lè ṣe yeah.
Wọ́n máa screen record ẹ̀. So ẹ jẹ́ ká wà very very careful. Ọtẹ̀mí lè rí sọ sí ọ̀rọ̀ yẹn.
Ẹ ṣe. Ẹ ṣe, ẹ wá ní òsọ̀rọ̀ ètò ẹ sọ fún wa iná rẹ̀ náà ni. Ẹ ṣe gan, God bless, ojú òní tì yín. Ah, Abọ́sẹ̀dé ńkọ́? Ṣe wà ṣe ti wà ń bẹ̀ mà? Abọ́sẹ̀dé, ẹ̀yà ẹjọ́, ẹ chip in, ẹ chip in, àwọn èèyàn pọ̀ ń sálẹ̀ ẹjọ́. Abọ́sẹ̀dé, Abọ́sẹ̀dé, MCB.
Màá wà ní comment section.
Ó dà, ó dà sáyà MCB ṣoṣù ní nǹkan mi tó fẹ́ fi kún. MCB, MCB, ṣe wà ń bẹ̀?
And she refuses to go to school tomorrow.
MCB.
Not with me, I will wake her up. Don't worry yourself.
MCB sì bìtì. Alájà ó yẹ, alájà ó yẹ sọ̀rọ̀.
Ẹ jẹ́ fún mi one second ma.
It's alright, it's alright, it's alright. Alájà ó yá.
Ẹ kú ètò.
Yóò jàre, ẹ kálẹ́, ẹ kú àtàárọ̀.
Ẹ̀ka ẹ̀ka àtàárọ̀.
Yes ma, yes ma.
Àwọn èèyàn máa ti sọ púpọ̀ ọ̀rọ̀ àgbà tí ìdè flọ̀. Kan tèmi kàn rí náà ni wípé kọ́lọ́run kó ṣàánú wa, kéèyàn ní ìbẹ̀rù Ọlọ́run nǹkan bí wọ́n bá ń ṣe. Wọ́n ní àríró ẹ̀rí àfi ń dẹ́rù bọ̀ lọ́rọ̀ ni. Àti pé èyí tó hàn síta òun la rí. Ní Nàìjíríà, bí nǹkan táwọn kan sì sọ náà, àwọn tó ń ṣe jù bẹ́ẹ̀ lọ wà.
Yes.
Ní Nàìjíríà, nǹkan táwọn kan sì sọ náà, àwọn tó ń ṣe jù bẹ́ẹ̀ lọ wà. Torí pé ti ẹ̀ jẹ́ bó ṣe jẹ́. Bí èmi dẹ̀ ṣe rí náà, ó tọ́jú nǹkan ẹ̀ láti máa wò ó nǹkan bọ̀ sí. Ọlọ́run sọ pé àṣírí tó máa tó ojú máa ka mọ́. Àwọn kó nìkan tó fẹ́ fi kọ́ àwọn èèyàn.
Kò jẹ́ kí nǹkan yẹn kó ṣe nǹkan tó ṣe tó fi di pé wọ́n fi rí tape yẹn, ká fi mọ nǹkan tó ń ṣẹlẹ̀, tó pé nǹkan tó tún ṣẹlẹ̀ láti lè fi lẹ̀. But nobody tí ò lè kó sí irú trap ti sọ oríṣiríṣi nǹkan tó lè fà àwọn pé ká wà careful pẹ̀lú ọkàn jẹ́ pé ẹnu wọ́n má yẹ kéèyàn kó sí trap. Ẹ̀yin náà dẹ̀ ti gbọ́ tó ìyá àwọn èèyàn ti sọ ìlọ́ọ̀ṣà tèmi náà dẹ̀ wọ́n kálukú àti ní kọ̀ọ̀kan dì í kọ́ ló máa yẹ kéèyàn rí ìṣòro tó máa kọjá ọgbọ́n òye èèyàn tàbí nǹkan tó máa tẹ̀ sí nǹkan tó èèyàn kò ṣe. Then ká má máa believe pé bínú èèyàn ṣe rí, bínú tí wàá ṣe rí nínú partner tó ń bá dì náà ṣe rí. Kí wọ́n máa trust àtọ̀rẹ́ anybody.
Bẹ́ẹ̀ ni o. Yes o, No trust, trust nobody.
Má trust jù because ìwọ ló mọ inú ẹ, nínú ló mọ inú ẹ. Ìwọ rò pé bínú ẹ ṣe rí wà lẹ́yìn tó níbẹ̀rù Ọlọ́run. Ẹnìkejì tó ń bá jì fún ọmọ rẹ̀ ní tó ń bá gbé. Èèyàn mọ̀ náà. Torí mo ṣe máa ń sọ pé love máa ń jẹ́ kí èèyàn lost. Ìfẹ́ àìníjù ó máa ń kóyàn sí wàhálà.
Thank you, thank you, MCB. God bless you.
So èèyàn ló máa try láti adjust ara rẹ̀, láti put ara rẹ̀ together. So gbogbo ojoojúmọ́ náà là ń lẹ̀, èèyàn ń kẹ́kọ̀ọ́. Ọlọ́run máa bọ̀ ká bọ́ sí pẹ́ńpẹ́ ayé tàbí ìṣòro tó máa kọjá agbára wa tí àní lè kápá. So ìní sọ ju yẹn lọ ṣá. Bọ̀ sí mímọ̀ wípé àṣìlẹ́yìn náà ni.
Ẹ ṣé. Bẹ́ẹ̀.
Ọlọ́run máa kó wa yọ.
Àmín o. Daddy Ọlájídé, ẹni máa bá wa sọ̀rọ̀ sí kí n tó kí n bá sọ̀rọ̀, ẹ máa bá wa sọ̀rọ̀ sínsìn. Mo kàn imagine woman tí ó gbé nǹkan jẹ yẹn. Ṣẹ́ra wa ẹ̀ọ̀dá, mo fẹ́ kí nǹkan kan kó yé wa. Mo kàn imagine, mo kàn ronú mo bí kíní yẹn ṣe ṣẹlẹ̀, tẹ́ni yẹn ṣe para ẹ̀yẹn, mo wá jókòó, mo wá rò lọ. For somebody to decide láti pé kóun para òun, mo wá wò pé èèyàn máa bímọ. Like èmi sìn, mo ní I have two grown up boys. Kíru sí ṣe mọ̀, èèyàn máa nude picture yẹn wá jáde, nude video yẹn wá jáde, kíru àwọn ọmọ yẹn, ọmọ téèyàn ti ń wò láti kékeré, kí wọ́n wá rí, káwọn ọ̀rẹ́ wọn máa wá send ẹ̀sẹ̀ pé ṣé mummy ẹ̀kọ́ lélẹ́yìí ni? Ṣé ó yẹ yín báyẹn sìn? Àwọn tó jábúrò náà máa ní ṣé àǹtí ẹ̀kọ́ lélẹ́yìí, àbáwọn tó tiẹ̀ jọ lọ́rọ̀ èèyàn, bóyá bíi church èèyàn, gbogbo ibi téèyàn mọ̀yàn sí, wọ́n máa sọ pé ṣé lágbájá kọ kí lẹ wá bá dérú kínní kí wá lélẹ́yìí? Ẹ jọ̀ọ́, irú ẹni ta lèèyàn máa jẹ́? Ìjọba lèèyàn fẹ́ sá síná. Mo wo fídíò ẹ, mo wo show kan lórí kíní àgídìgbò láńṣẹ́ lẹ́ni náà ní àbáná. Bàbá kan báyìí tó fún ọmọ ọmọ ẹ̀ lóyún, tẹ́ bá wò, ọmọ ọmọ ni o. Wọ́n wá ní bàbá yẹn lọ mọ́ ọmọ ọmọ yẹn lọ́dọ̀ grandma ẹ̀. Bàbá yẹn ti ń try kíní yẹn pẹ̀lú ọmọ yẹn, ó ti wá jọ dùn mọ́ wọn àtọmọ yẹn. Ó wá lọ mọ́ ọmọ yẹn lọ́dọ̀ grandma, ó wá jọ ń gbé. Ìyá ẹ̀ ń tọ́mọ yẹn bá wá sọ́dọ̀ òun, ó ní kò lè lo 3 hours àti gbé báàgì á lóun ti ń lọ, òun ti ń lọ, òun ti ń lọ. Ó ná bàbá yẹn máa pè pé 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 lẹ́ẹ̀mẹ́wàá ni. Ó wá bá a débi pé bàbá yẹn ti ṣẹ́ oyún mẹ́rin fún ọmọ ọmọ ẹ̀. Oyún ẹlẹ́ẹ̀karùn-ún ló wà nú ẹ̀ báyìí. Bàbá yẹn wá dọ̀bálẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní sunkún, ó ń bẹ gbogbo ọmọ Nàìjíríà kan dáríjì òun, kò tiẹ̀ yé òun, èdè lélẹ̀, kíní kan lélẹ̀, kíní kan lélẹ̀. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, nítorí kíndẹ̀ ni, nítorí àìlèkóra ẹni níjàánu. Ẹ̀ẹ̀kan péré ni bàbá yẹn máa ṣe kinní yẹn tó máa tó di wàhálà sí lọ́rùn, tó ti lọ wà addicted sí kinní yẹn, ó ti gbádùn mọ́, kò lè control ara ẹ̀ mọ́. Òun ló ba ayé bàbá yẹn jẹ́ báyìí. Self control tí ò bá ti sí, ẹ gbàgbé, èèyàn ti tán nìyẹn. Àìmọye èèyàn ló ń dẹnu kọ àwọn obìnrin. Tóbìnrin ò bá ti ní self control, wọ́n máa lé kúrò nílé ọkọ, wọ́n á lé, wọ́n á fi ọ̀rọ̀ dúdú báyìí, wọ́n á fi mú kúrò nídìí ẹrù ẹ̀, ayé àdẹ bàjẹ́. Tóbìnrin ò bá ti lè mọ́kọ̀, tí ò ní self control, ẹni tí ò wọ́ ọ̀tí ẹ̀ ókè. Bèbí kan wà, bèbí kan wá sórí social media now, 25 million ni wọ́n gbà now, nítorí ọ̀rọ̀ dúdú báyìí dẹ̀ ni bọ̀bọ̀ ọmọ tó gba ẹgbẹ́ àbúrò ẹ̀ ni. Òun fẹ́ love ẹ, òun fẹ́ love wo ló sọnù tó ń wá káàkiri? Ó wá introduce ẹnìkan, màmá òun lélẹ̀, bàbá òun lélẹ̀. Ó dẹ̀ set up àwọn èèyàn bíi mẹ́rin mẹ́fà ló fi gbá ọmọbìnrin yìí. Láàrin 3 months ló gbà, ó dẹ̀ gba 25 million lọ́wọ́ ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ máa sọ̀rọ̀, ẹ bá wa sọ̀rọ̀, daddy.
Tọ́, mo kí gbogbo ilé.
Ẹ ra sà.
Topic gidi ni gbogbo tá à ń sọ látàárọ̀, topic dáadáa ni o. Nítorí pé láwùjọ tá a wà yìí, àwa kan gbọ́dọ̀ máa dìde ká dẹ̀ máa sọ gbogbo àwọn kan báyìí. Nítorí táyé bá ń bàjẹ́ lọ, gbogbo wa náà lájọ wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Bí èèyàn bá dẹ̀ fọwọ́ dákẹ́, yóò padà kan ẹni tó súnmọ́. Tí ò bá affect ọmọ ẹ̀, yóò affect ẹni tó súnmọ́ náà. That is why tá a sì gbọ́dọ̀ kúnnú, a sì gbọ́dọ̀ má máa sọ. Lórí oní fídíò, èmi gan lè experience méjì bí àyẹn rí. Ọlọ́run ló yọ mí gan gbà yẹn. Ẹni yẹn kàn wá sórí page mi, lórí Facebook page mi. Ó dẹ̀ ló need assistance. Mo bá dẹ̀ assist ẹ̀. Ibi náà mo wà, òun wà Nàìjíríà, mo dẹ̀ assist ẹ̀. Ó béèrè àwọn ọ̀rọ̀, ó sọ àwọn kó àwọn ọ̀rọ̀ kan kalẹ̀, mo dẹ̀ bí mo cancel ẹ̀ díẹ̀. Kò pẹ́, ló bá díjọ́ kan ló bá ní à, ẹ wò sà, ṣé máì òun fẹ́ wẹ̀, ṣé kóun máa ṣó, kóun máa wẹ̀, kóun ṣe wẹ̀, kóun máa ṣó ẹ̀.
Ṣé ẹ̀ ń gbọ́ báyìí?
Eré eré mi ti ẹ̀rọ kò ṣe. Meanwhile, ìyàwó mi ní ó ní copy kíní mi lọ́wọ́ lórí fóònù ẹ̀ tó lè rí gbogbo ẹ̀. Kẹrí by the time tí kí n tó wí kí n tó sọ, ó ti bẹ̀rẹ̀ sí ní wẹ̀ lóòótọ́.
Ah.
Mo wá sọ fún pé kí ni rádaràda tó kó sí? Kí ni problem ẹ̀ gangan náà? Kò yé mi. Tẹ́lẹ̀ ọ̀rọ̀ tí mo kọ́ yẹn ó ní ìyàwó mi fi save, mo fi save lọ́wọ́ ìyàwó mi. Àdébì pé kí n wá lọ wà compromise, kí n jẹ́ kí n tó ń sọ yẹn
Kó gbádùn mọ́ yín.
Ìyàwó mi lè mọ believe pé à ṣé tí ìbá yìí pé ti mọra rí tẹ́lẹ̀, ó ṣe ní láti máa sọ pé òun fẹ́ wẹ̀, kó máa kí wọ́n máa wo bóun ṣe ń wẹ̀. And secondly, recently ẹnìkan náà tún pè mí, ẹ jọ̀ọ́, ẹ ò ní problem, kí ni problem yìí? Ẹ wò ọkọ òun nǹkan tó ṣàbẹ̀ tí ní ọjọ́ látòrí ká tó bọ̀ nígbà ní òun kí òun rẹ tó lè máa bọ̀ ń sùn. Èmi ò lè bọ̀ sùn ẹ̀yìn Amẹ́ríkà mo wà, ọ̀wà Nàìjíríà, bóun mo tèmi ṣe jẹ́.
Ẹ ṣe lórí fóònù náà ni.
In fact, ṣe mọ̀ pé immorality ó ti lọ gan-an, ẹ mọ̀ jà, ayé ti bàjẹ́, ẹ mọ̀ jà àtàrà wa.